Àjọyọ̀ ìpàdé ọlọ́jọ́ mẹ́rin tí àwọn ọmọ ẹgbẹ́ ọ̀dọ́ ti Ìjọ Mímọ́ Redeem ti ẹ̀ka 29 ti parí pẹ̀lú alẹ́ àjọyọ̀ oúnjẹ, níbi tí wọ́n ti gba àwọn ọ̀dọ́ níyànjú nípa wíwọ èyíkéyìí àjọṣepọ̀ pẹ̀lú ẹ̀mí Ọlọ́run. Ìyàwó àlùfáà àgbà agbègbè náà, Olùṣọ́-àgùntàn Lydia Oyètáyọ̀, nígbà tó ń bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ ní alẹ́ oúnjẹ náà, sọ pé kí àwọn ọ̀dọ́ má jẹ́ kí ohun ayé borí wọn, ṣùgbọ́n kí wọ́n jẹ́ kí ọkàn wọn kún fún ìbẹ̀rù Ọlọ́run. Akọ̀ròyìn wa bá wọn pésẹ̀ síbi ayẹyẹ náà, eléyìí tó wáyé ní Rock of Ages Parish, Ogun Province 29, ní òpópónà Mábùnmi ní Ondo Road, ìyẹn ní ìlú Ìjẹ̀bú-Òde. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i. Pẹ̀lú àfojúsùn lórí àwọn ọ̀dọ́ lábẹ́ Ogun Province 29 ti ìjọ RCCG, ètò náà jẹ́ ààyè kan fún àwọn ọ̀dọ́ ilé ìjọsìn náà láti ṣe àwẹ̀jẹwẹ̀mu lẹ́yìn àwọn àkànṣe ètò onírúurú tó gba ọjọ́ 4 gbáko. Ètò náà bẹ̀rẹ̀ lọ́jọ́rú ó sì parí lọ́jọ́ Àbámẹ́ta pẹ̀lú fífi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Nígbà ìwàásù rẹ̀ pẹ̀lú àkòrí Ìbáṣepọ̀ nínú Ìtọ́sọ́nà Ọlọ́run, ìyàwó àlùfáà tí í ṣe Pásítọ̀ Lydia Oyètáyọ̀ fi tayọ̀tayọ̀ sọ fún àwọn ènìyàn pé kíkọ ìtàn ara ẹni àti níní ìmọ̀ nípa ibi tí ènìyàn ń lọ jẹ́ nǹkan pàtàkì kí ènìyàn tó bẹ̀rẹ̀ ìbáṣepọ̀. Pásítọ̀ Mrs. Oyètáyọ̀, látàrí ẹ̀rí nínú ọ̀rọ̀ Ọlọ́run, fìdí rẹ̀ múlẹ̀ pé kí àwọn ọ̀dọ́ má ṣe yára fi ara wọn sínú ìbáṣepọ̀ kankan bí kò bá jẹ́ pé wọ́n ti gba ìmísí láti ọ̀dọ̀ Ọlọ́run àti ìtọ́sọ́nà Ẹ̀mí Mímọ́. Ó fi kún pé fífi ayé ènìyàn lé Ọlọ́run lọ́wọ́ yóò ràn wọ́n lọ́wọ́ láti mọ ẹni tí ó yẹ kó bá wọn lójú ọ̀nà ìyànjú. Abala ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ jẹ́ abala ìmóríyá tó ní èrò ìjìnlẹ̀ níbi tí àwọn ọ̀dọ́ ti ń sọ ìrírí wọn tí wọ́n sì rí ìmọ̀ràn àti ìtọ́sọ́nà pẹ̀lú ìtùnú. Pásítọ̀ agbègbè ti ilé ìjọsìn RCCG pẹ̀lú pásítọ̀ ọ̀dọ́ tí ó kọjá lọ tún ṣàlàyé pàtàkì ètò náà láàárín àwọn ọ̀dọ́. Nínú ọ̀rọ̀ ìṣáájú rẹ̀, olùgbàlejò tó tún jẹ́ pásítọ̀ ìjọ náà, Pásítọ̀ Raphael Ọlágúnjú, ṣàfihàn ìdí pàtàkì tó fi yẹ kí wọ́n máa ṣe ìtọ́sọ́nà fún àwọn ọ̀dọ́ sí ojú ọ̀nà Ọlọ́run. Ìpàdé àwọn ọ̀dọ́ ti RCCG 2019 ṣètò pẹ̀lú àkòrí Rírìn nípasẹ̀ ètò Ọlọ́run ni a dá sílẹ̀ láti ró àwọn ọ̀dọ́ lágbára nípasẹ̀ gbígbé ìgbésí ayé tó yẹ tó sì wà ní ìbámu pẹ̀lú ìlànà Ọlọ́run. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde, Adétóyè Adégbénró ló ń jábọ̀ ìròyìn.